Ẹ kú dédé àsìkò yìí láti BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló ń kàròyìn fún yín lórí ìròyìn àpapọ̀ wa fún ti dédé àsìkò yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti fọwọ́ sí mímáa lo oògùn afúnilágbára onílọ́po tá a mọ̀ sí COVID-19 booster láti lè fi yí ìṣẹ̀lẹ̀rú tuntun ti Omicron lágbódà síná. Àwọn olùṣe fàyàwọ́ ohun ìjà olóró wọlé sílẹ̀ Nàìjíríà nílé ẹjọ́ dájọ́ fún lónìí. Rògbòdìyàn bẹ́lẹ̀ nílùú Òṣogbo tí í ṣe olú ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí ọlọ́pàá ṣe ṣekú pa awakọ̀ ńlá kan. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, obìnrin kan tó jẹ́ ìyàwó lé ó ṣekú pa àlè ọkọ rẹ̀ nípínlẹ̀ Ògùn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti buwọ́ lu mímáa ṣàmúlò eléyìí tó ń pè ní COVID-19 booster tí ó máa fúnni ní ìlọ́po agbára láti lè fi gbógun ti ìṣẹ̀lẹ̀rú tuntun ti COVID-19 tá a mọ̀ sí Omicron. Ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ló ní eléyìí wà níkàlẹ̀ láti lè fi mú kí a lè gbógun ti àjàkálẹ̀ àrùn eléyìí tí ń foró sọsẹ́ ní. Alukoro fún ẹ̀ka tó wà fún àjọ elétò ìlera alábọ́dé nílẹ̀ yìí tá a mọ̀ sí Mahmood Olútótó, òun ló ṣàlàyé lè nínú àtẹ̀jáde tó fi sóde wípé ń ṣe ni ìjọba ń gbègbè sí akin lórí eléyìí láti lè lò ó fún àwọn tó ti gba kóró COVID-19 lẹ́ẹ̀mejèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ìjọba ti là kalẹ̀ lára o pé ẹni irú ẹni bẹ́ẹ̀ ó ti lo oògùn ti eléyìí tó ń pè ní AstraZeneca tàbí ti Moderna tó fi mọ́ ti Pfizer tàbí BioNTech. Irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé ó tún ti gba oògùn ti Johnson Johnson. Wọ́n ní àwọn wọ̀nyẹn ni yóò tó láǹfààní láti lo ti COVID-19 booster eléyìí tíjọba tó tún ní àwọn bẹ̀rẹ̀ sí máa ṣàmúlò rẹ̀ lóṣù táwa nínú ẹ̀ yìí. Adarí ọ̀gá àgbà nínú àjọ náà, Dókítà Faisal Shuaib, òun ni ó ṣàlàyé pé àwọn ènìyàn ìlú ni wọ́n rọ̀ láti túbọ̀ lọ́ máa gbà á pẹ̀lú ẹni tó bá wà ní ọmọ ọdún 18 sókè, léyìí tó sì ti gbọ́dọ̀ kọ́kọ́ ti gba àwọn oògùn kóró àforúsọ láti gbógun ti àforúsọṣẹ́ ti COVID-19 eléyìí tá a ti dárúkọ ẹ̀ ṣáájú tó jẹ́ ti AstraZeneca tàbí Moderna tàbí Pfizer tàbí BioNTech tàbí tó fi di ti Johnson Johnson. Lọ́wọ́ kan náà, àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ni wọ́n wá ń rọ̀ lásìkò yìí láti tètè gbégbé sí àkẹ́ nítorí ó ṣe pàtàkì ká ṣiṣẹ́ pọ̀ ká sì yí ìtànkálẹ̀ àrùn COVID-19 tìṣẹ́lẹ̀rú tuntun ti Omicron lágbódà síná kó má bàa máa ràn bí iná yẹ́. Lọ́wọ́ kan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Èkó ló ti gbé ìdájọ́ kalẹ̀ tó sì ti rán ẹni tí í ṣe ẹ̀ṣọ́ aṣọ́bodè tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí Mahmood Hasan tó fi máwọn méjì míì lọ́gbà ẹ̀wọ̀n látàrí pé wọ́n fi ẹ̀yìn pọn ohun ìjà olóró wọlé tí wọ́n sì ń lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìfẹ̀sùnkanni lórí ẹ̀ léyìí tí wọ́n ní wọ́n ń ṣe lọ́nà tí ò bófin mu. Àwọn ohun ìjà olóró eléyìí tí wọ́n kó wọlé òun ló lé ní 600 tó jẹ́ 661 pump action rifles léyìí tí ọ̀pọ̀ ń wò gẹ́gẹ́ bí eléyìí tó kù díẹ̀ káàtó. Wọ́n ní wọn a máa yíwèé lórí ẹ̀. Bákan náà ni wọ́n ń ṣe ìgbani ní ìgbanilójú, ìyẹn ni pé wọ́n lu gbájú ẹ̀. Lọ́wọ́ kan náà ní ilé ẹjọ́ ló wá dájọ́ lábẹ́ adájọ́ Ayọ̀kúnlé Fàájì. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ẹnìkan míì tóun náà tó wà lára àwọn tí wọ́n rán lọ sí ọgbà ẹ̀wọ̀n ó ní Oscar Okafor tó fi mọ́ iléeṣẹ́ Mahmood fúnra rẹ̀ tó jẹ́ ti Hasan. Wọ́n tún ṣàlàyé ẹ̀ lọ́wọ́ kan náà. Adájọ́ Ayọ̀kúnlé òun ló gbèjà adájọ́ rẹ̀ kalẹ̀ pé ń ṣe ni kí àwọn wọ̀nyí kí wọ́n lọ farasinpò ọba ní ọgbà ìtúni níwàṣe léyìí tí àpapọ̀ ọdún tí wọ́n lò yóò jẹ́ ọdún 16 ní ọgbà ìtúni níwàṣe táwọn kan tún mọ̀ pé ní ọgbà ẹ̀wọ̀n. Wá pàṣẹ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà kì yóò fààyè gba mímáa wúrúwà pálapàla bẹ́ẹ̀ tàbí máa fẹ̀yìn pọn àwọn ìjọ olóró wọlé lọ́nà àìbófinmu nílẹ̀ yìí. Lọ́wọ́ kan náà, rògbòdìyàn bẹ́ Nílùú Òṣogbo pẹ̀lú bí ọlọ́pàá kan bó ṣe yìnbọn pa awakọ̀ ńlá kan léyìí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oṣojú mi kòró kan ló bóníròyìn sọ̀rọ̀ tó sì ṣàlàyé pé ń ṣe ní iléeṣẹ́ kan tó jẹ́ pé àwọn á máa gbẹ́ omi ni tí wọ́n á sì máa gbẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n ń lọ lójú òpópónà, àmọ́ tí ọkọ̀ náà tó takú léyìí tí àwọn awakọ̀ ọ̀hún sì gbìyànjú láti rí i dájú pé wọ́n ṣe àtúnṣe sí ohun tó ń ṣẹlẹ̀ lára ọkọ̀ náà lójú pópó bí ó takú sí. Àmọ́ ṣàdédé ni àwọn ọlọ́pàá kan tí ń bẹ nínú ọkọ̀ èrò kékeré kan tó ń jẹ́ kórópè tí wọ́n sì dúró tì wọ́n níbi tí wọ́n ti dúró ni wọ́n bẹ̀rẹ̀ sí béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lórí ẹ̀. Wọ́n ní ká tó wí ká tó fọ̀ ní ọlọ́pàá kan nínú wọn ló yìnbọn fún ọ̀kan nínú wọn lápá. Èkejì rẹ̀ tó tún wá pé ń ṣe ni kóun wá lájà pé báwo ni ẹ ṣe lè máa yìnbọn ni wọ́n tún yìnbọn fún òun náà nígbà àyà léyìí tí ọ̀kan nínú wọn tó sì dèrò ọ̀run lójú ẹsẹ̀. Àwọn èèyàn tínú bí ni wọ́n bá fárígá léyìí tí àwọn ọlọ́pàá yòókù bọ́ sọ wọn tí wọ́n sì méré. Àmọ́ eléyìí tó yìnbọn ni wọ́n ní wọ́n gbé nípa káyàká tí wọ́n sì gbámú ṣekàn, àmọ́ tí wọ́n sì gba àgọ́ ọlọ́pàá lọ láti lọ́ọ́ fi ẹ̀hónú wọn hàn lórí ìgbésẹ̀ bú tí ọlọ́pàá yìí tó wù. Oṣojú mi kò rómi ó tún fi ìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ wípé eléyìí gan ló wáyé ní òpópónà Ìkìrun tá a bá ń kúrò látinú Òṣogbo. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Yẹ́misí Ọ̀pálọ́lá ni kò tí ì fèsì fóníròyìn pẹ̀lú bí wọ́n ṣe pè é lórí aago rẹ̀ tí kò gbé, tí wọ́n sì tún tẹ̀ látẹ̀jíṣẹ́ tí kò tí ì fèsì lórí ẹ̀. Náà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ráwọ́ tó ọmọbìnrin kan tó tún jẹ́ ìyàwó ilé tó ti bímọ mẹ́ta, ọmọ ọdún 32, torúkọ ẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Abdulwasiu, fún bí ó ti da epo bẹntiró sí àlè ọkọ rẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Tósìn Olùgbàdé, léyìí tó sì tún sọná sí lójú ẹsẹ̀. Ìròyìn fi yé ni pé ó sọná sí ọmọbìnrin ọmọ ọdún 23 léyìí tí òun ó sì ta tẹ́rù nípa lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n ti gbé e dé ilé ìwòsàn, àmọ́ tí kò padà lè mórí bọ́ kúò nínú ẹ̀. Àfúrásì náà ni wọ́n ní wọ́n gbá mú ṣekún nípa káyàká lẹ́yìn ìgbà tí ìfọ̀rọ̀tónilétí tó kàn sí iléeṣẹ́ ọlọ́pàá tí ó ń bẹ ní Onípàànù ní Ọ̀tà, léyìí tí wọ́n ti ṣàlàyé pé ọkọ rẹ̀ Fatai Olùgbàdé ló wá ṣàlàyé ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ dé dúró. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí ọ̀hún ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ pé lóòótọ́ o ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe bẹ́ẹ̀ tó wáyé. Oyèyẹmí Olùgbàdé ní tiẹ̀ ló wá ṣàlàyé pé ó jẹ́ ìyàlẹ́nu ńlá fún òun nípa ìgbésẹ̀ tí ìyàwó òun yìí gbé pẹ̀lú bí ó ti jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, tó sì jẹ́ pé ṣáájú ló ti kó kúrò nílé lọ bá àlè rẹ̀. Ó wá ṣàlàyé síwájú sí pé ìṣẹ̀lẹ̀ ń wáyé ní ọjọ́ 14 oṣù kọkànlá ọdún 2021 tá a wà nínú ẹ̀ yìí, léyìí tó mú ìwà abidání pẹ̀lú bó ti gbẹ̀mí èèyàn. Ìròyìn tó fi yé ni síwájú sí pé ìtọ́jú tí wọ́n ní wọ́n ṣe fún ẹni tí wọ́n da epo sí sọná sí lára èyí ló jẹ́ pé kò padà lè mórí bọ́ látara ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wá ń ṣàlàyé síwájú sí pé wọ́n ti gbé ọ̀rọ̀ náà lọ sí ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ tí tún ṣèwádìí nínú iléeṣẹ́ ọlọ́pàá láti túbọ̀ máa taná wádìí ìṣẹ̀lẹ̀ náà. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti déédéé àsìkò yìí o. Kí n tó fún yín láwọn kókó ẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé pé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lọ́wọ́ kan náà, ẹ subscribe, ẹ tẹ aago ìránnilétí yẹn kó lè máa rán yín létí àwọn ètò wa bá ṣe ń gbé jáde. Ẹ tún rí i dájú pé ẹ fi ṣọwọ́ sáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn nínú àwọn ìròyìn wa ní BGI TV. Ẹ lọ sójú òpó Facebook yín, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ lọ sínú ti Instagram yín, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Lọ́wọ́ kan náà, lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan tó lọ lọ́wọ́ ìsàlẹ̀ lóníjẹ̀lẹ́ńkẹ́. Ẹ mú kẹ́ẹ̀dé kẹ́ẹ̀ fi kàn sí yàrá àpolongo ọjà wa lọ́wọ́ kan lásìgbè tí ó sì ní mú ìṣòro wá fún yín. Kókó ròyìn ọ̀tún rèé lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti fọwọ́ sí kí wọ́n tún máa lo oògùn kan tí ó mú ìlọ́po ìlọ́po wá láti fi gbógun ti COVID-19 tá a mọ̀ sí COVID-19 booster. Lọ́wọ́ kan náà ni mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà nílùú Èkó ó gbé ìdájọ́ kalẹ̀ tí ó sì rán àwọn mẹ́ta kan lọ sí ọgbà ẹ̀wọ̀n látàrí fífẹ̀yìn pọn ohun ìjà olóró wọlé.
Lọ́nà àìbófinmu. Lọ́wọ́ kan náà lẹ́tọ́ rí gbọ́ wípé rògbòdìyàn mọ̀ bẹ́lẹ̀ nílùú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun nígbà tọ́lọ́pàá kan ṣekú pa awakọ̀ ńlá kan. Lọ́wọ́ kan náà ẹ tún rí gbọ́ wípé obìnrin kan tó jẹ́ ìyàwó ilé ó sọná sí àlè ọkọ rẹ̀ tó sì tún jó níná tó fi dojú ikú nípínlẹ̀ Ògùn. Èyí lópin ìròyìn wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan.